Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mò ń bá èèyàn kan sọ̀rọ̀ ní Nàìjíríà ní wá ní àwọn ò rí oúnjẹ ẹ̀ẹ̀mẹ́ta jẹ lọ́jọ́ kan. Mo wá rẹ́rìn. Ah, mo ní ó ga o. Mo ní mostly àwọn tó wà ní abroad níbí, mostly wọn kì í jẹun lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Because gbogbo nǹkan bẹ́ẹ̀ la fi bara wa jẹ́ ní Nàìjíríà, ká máa ní àjẹun ọjọ́ ẹ̀ẹ̀mẹ́ta lọ́jọ́ kan. It's not compulsory pé kí èèyàn jẹun lẹ́ẹ̀mẹ́ta lọ́jọ́ kan. First of all, oúnjẹ àárọ̀, breakfast, ló wà important jù. Wọ́n ní oúnjẹ is breakfast is for the king. Kò jẹ́ bẹ́ẹ̀ pé king ni ẹ́. Tí wọ́n bá ti jẹ breakfast, sometimes you don't have time to eat lunch. And sometimes dinner, kí èèyàn tètè jẹ. Because tí wọ́n bá ń jẹun late nígbà míì, ó máa dúró sí ara èèyàn, ó máa dúró sí èèyàn lára. So àwọn ẹlòmíì by 5, 6 wọ́n ti jẹun alẹ́. Because bí 7, 8 wọ́n máa wọ bed. So mo á sọ fún pé gbogbo irú nǹkan bẹ́ẹ̀ la fi bara wa jẹ́ ní Nàìjíríà. Ká máa ní àjẹun ọjọ́ mẹ́ta. For the past 20 or something years ago, mi jẹun ọjọ́ mẹ́ta, mi jẹun lẹ́ẹ̀mẹ́ta lọ́jọ́ kan rather. Sorry. Mi jẹun lẹ́ẹ̀mẹ́ta lọ́jọ́ kan. Ìgbà míì mi tiẹ̀ kí ń jẹun until tí n bá padà sílé. Because tí n bá ti kúrò nílé, mo máa so busy tó jẹ́ pé mi tiẹ̀ ní rántí jẹun gbà mí. Ìgbà míì màá wò pé ṣé mo ti jẹun. So ẹ jẹ́ ká mú gbogbo yẹn kúrò ní brain wa, ká máa sọ pé àjẹun ní ẹ̀ẹ̀mẹ́ta ní ọjọ́ kan. Tí ebi ò bá pààyàn, kì í ṣe dandan kí èèyàn jẹun. Because tí ebi ò bá pẹ́, tó bá jẹun lé, ó máa dúró sínú ẹ̀. Èèyàn láti fún ikùn èèyàn ní time láti digest oúnjẹ tí èèyàn jẹ. Then rate wọ́n fi ń jẹun ní Nàìjíríà ó ti pọ̀ jù. Bí mo rántí ìgbà kan tí mo lọ sílé tí wọ́n ro àmàlà fún wa tó gbé síwájú mi. Mo ní tẹni mélòó ni? Ó ní tèmi nìkan. Mo ní báwo lèmi nìkan ṣe máa jẹ gbogbo oúnjẹ yìí tán? Ẹ rí wọn, ẹran mẹ́jọ lẹ́lòmíì máa kó síwájú. Tó bá yá, wọ́n máa ní àwọn ní high blood pressure. Oúnjẹ púpọ̀ ò dá ńgbà míì. Then omi púpọ̀ ńgbà míì náà kò dáa fún ẹni tó bá ní high blood pressure, or kí èèyàn máa jẹ oúnjẹ ọlọ́ràá. Gbogbo ìyẹn ló máa ń dí arteries èèyàn tí wọ́n máa ọlọ́mọ kí èèyàn lọ ní heart attack níjọ́ kan. Ẹ̀rí kùn, wọ́n á jẹun yẹn tí wọ́n á tún mu bíà lé lórí. So mo sọ fún no, nobody eats three square meals a day. Mi lè sọ pé okay, let me say nobody. Most people, they don't eat three square meals a day. Tí wọ́n bá ti jẹun àárọ̀, ẹlòmíì snack ló máa jẹ lọ́sàn-án, alẹ́ wọ́n kàn dé wá bí fruit àbí nǹkan kan jẹ. Kò yẹ kí fruit náà tún pọ̀ jù náà tí wọ́n bá wà diabetic because ó ti ní a lot of sugar. But tébi ò bá pààyàn, train yourself pé tébi ò bá pẹ́ kí wọ́n máa jẹun. Ẹ dé búkà ńgbà míì, ẹlòmíì àmàlà yẹn mẹ́fà ló máa kó síwájú, oúnjẹ yẹn ti pọ̀ jù. Ó dáa kí èèyàn jẹ oúnjẹ tó dáa sínú, but kò yẹ kí èèyàn fi wọ̀bìyà wọ̀nbílíkì jẹun gbà míì. A lot of times náà, ẹlòmíì ò kí ń jẹ irú oúnjẹ bẹ́ẹ̀ yẹn until tí àwọn èèyàn bá ra oúnjẹ yẹn fún, á fojú kòkòrò jẹ. Tó bá di ọjọ́ kejì, wọ́n láwọn ò rí ìgbẹ́ yà. Báwo ni o ṣe fẹ́ rí ìgbẹ́ yà? Ìgbà tó jẹ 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 tí ò mu omi lé lórí. Tí wọ́n bá jẹun, èèyàn láti mu omi lórí, èèyàn láti jẹ ẹ̀fọ́ láàárín ẹ̀ náà. Ṣúgà pàápàá kò gbọdọ̀ pọ̀ jù, ó máa ń fa constipation. Tí wọ́n bá dẹ̀ ní constipation, ó lè ní hemorrhoids. Tí wọ́n bá dẹ̀ ní constipation gbà míì, ó lè tún fa colon problem fún èèyàn lọ́jọ́ iwájú. Ìwọ̀ntúnwọ̀nsì ni gbogbo nǹkan láyé yìí. Then tí wọ́n bá jẹun, kí èèyàn gbéra gbò. Èèyàn gbọdọ̀ jókòó sójú kan náà. Nǹkan tí mo sọ fún nìyẹn. Ìbàjẹ́ ní gbogbo yẹn pé ò jẹun lọ́jọ́ mẹ́ta. Èmi gangan tó ń béèrè pé kí n fowó ránṣẹ́ sí ẹ, mi ń jẹun lẹ́ẹ̀mẹ́ta ní a day. So mú kúrò ní nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn. Mú kúrò nínú agbárí ẹ. Tí wọ́n bá ti jẹun láàárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ kékeré, oúnjẹ alẹ́, oúnjẹ kékeré. Oúnjẹ àárọ̀ ló ṣe kókó jù lọ ló dá because á tètè digest. Èèyàn lè jẹun ní 9 p.m. sì kó wá lọ bed ní 10. Oúnjẹ máa dúró síyàn lára ni. Kò ní rí bí láti kọ́wọ́ ọ̀rọ̀ kúnyàn, ọwọ́ ọ̀rọ̀ kúnyàn kó ṣiṣẹ́ kó lọ kíyàn lè rí ìgbẹ́ yà. Tí wọ́n bá dẹ̀ jẹun náà, kó momi sí. Gbogbo nǹkan ìwọ̀ntúnwọ̀nsì ni. Ọlọ́run má mú wa àdẹni fọwọ́ ara wa ṣe ra wa. Peace out. Ire o.